Ìròyìn yàjóyàjó: Òkè Etna tí í ṣe fòkénò kan lórílẹ̀‐èdè Italy búgbàmù lónìí, ọjọ́ Ajé, ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2025, June 2nd, 2025. Ìbújáde rẹ̀ yìí mú káwọn arìnrìn-àjò afẹ́ tó lọ wòran bẹ̀ ó sá kìtìkìtì sá kàtàkàtà. Gbogbo wọn ni wọ́n sá àsálà fẹ́mi ara wọn. Ọ̀kan gbòógì lára àwọn fòkénò tó ń ṣiṣẹ́, ìyẹn active volcano, ní òkè Etna. Ọ̀pọ̀ àwọn èèyàn ló sì máa ń lọ síbẹ̀ láti lọ wòran. Ìbúgbàmù òkè Etna yìí fọ́n ọ̀pọ̀lọpọ̀ eérú volcano, volcanic ash, àpáta yíyọ́, lava, gáàsì gbígbóná, hot gas, iná àti èéfín sójú òfurufú. Àkójọpọ̀ àwọn èròjà yìí jẹ́ ohun olóró tó lè ṣe àkóbá ńlá fún ìlera àwọn èèyàn. Bákan náà, ìṣànká ẹ̀rún volcano táwọn òyìnbó ń pè ní pyroclastic flow ń ṣẹlẹ̀ níbẹ̀. Èyí ló máa ń jẹ́ kí àwọn pàǹtí àtàwọn èròjà olóró fọ́nká lọ sáwọn agbègbè tó wà nítòsí volcano. Ní báyìí, kò jọ bí ẹni pé ìlú Catania tó wà lẹ́gbẹ̀ẹ́ òkè Etna yóò fara gbọ́ta látàrí ìbújáde yìí, ṣùgbọ́n àwọn aláṣẹ ibẹ̀ ń wo bó ṣe ń lọ kí wọ́n lè tètè kó àwọn èèyàn kúrò ńbẹ̀ tí nǹkan bá fẹ́ dojúrú. Bó bá ṣe ń lọ, màá máa fi tó yín létí. Tó kí wàá là ń pè ní volcano àti pé báwo ló ṣe máa ń ṣẹlẹ̀, mo ti ṣàlàyé ẹ̀ tẹ́lẹ̀. Ó yá, ẹ tara ṣàṣà lọ sí stories ojú ewé yìí láti wò ó níbẹ̀. Òun ni fọ́nrán àkọ́kọ́ tó wà ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí Twitter, ẹ lọ wo highlight.